Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ gbọ́, mo gbọ́rọ̀ kan, wọ́n lérí wọ́n láwọn fẹ́ ṣiṣẹ́ ọkọ mi. Ẹ gbọ́, mo gbọ́rọ̀ kan, wọ́n lérí àwọn kan fẹsẹ̀ halẹ̀ páwọn fẹ́ ṣiṣẹ́ ọkọ mi. Mo ní mo gbọ́rọ̀ kan, wọ́n lérí, ẹ má worry, ẹ jẹ́ ká lọ fọkọ ẹ o. Ace kò sọ ọmọ náà, kò sọ ọmọ náà tí ó jọṣẹ́. Ẹ dúró náà, kí lẹ fẹ́ sọ ń pa bọ̀dá Àdìsá náà? Kí lẹ lè sọ ń pa bọ̀dá Àdìsá? Tó bá nínú àwọn ọkùnrin tó wà responsible, tó dilé ẹ̀ mú, tó bá lọ́kùnrin tó dilé ẹ̀ mú, bọ̀dá Àdìsá tó dilé ẹ̀ mú, ó dìyàwó, ó dá àwọn ọmọ mú ni. Ọkùnrin tó tọ́jú àwọn ọmọ ẹ̀, bọ̀dá Àdìsá, ọkọ mi ròǹtòròǹtò, ọmọ elérinjà, ọmọ aṣígbáyanlá, ọmọ onígbẹ̀dú tájòjì kan ò gbọ́dọ̀ jọ ọlọ́mọ ní bá wọn jọ, ọmọ àlùfóyìnbó wòran jọ, ọmọ ọ̀gbẹ̀rì òjọ kò gbọ́dọ̀ jó, ọmọ ajó fúnni wòran. Ọkọ mi, ọmọ afàtàrí sọ̀rọ̀, ọmọ elérinjà original confirma. Àwọn tó ń ṣiṣẹ́ ọmọ, bọ̀dá Àdìsá tó ṣiṣẹ́ ọmọ tó dúró re, kò sà kò kọ̀ mí lẹ̀. Bọ̀dá Àdìsá lọ kó bóbìnrin bẹ́ẹ̀ bá máa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹjẹ́ wá fọ́kọ ẹ̀, ẹjẹ́ wá fọ́kọ ẹ̀. Kí lẹ fẹ́ fi no, kí lẹ fẹ́, kí ló fi jọra wọn? Kí ló fẹ́ fi jọra wọn? Ẹ wà, ẹ má bọ̀ wá, kọ̀ǹfàmà máa dúró tì yín. Kí lẹ fẹ́ fi no, kí lẹ fẹ́ fi kún ìtò wà nílẹ̀? Torí tẹ́ wọ́n bá ti rántí pé tọ́ bá gbé ẹja, tọ́ bá ti gbé ẹja lódò, àmọ́ ètò sọ ìyọkọ má lòwe yẹn. Ṣé mo gbòwe yẹn? Ṣé mo gbòwe tọ́ bá gbé ẹja lódò wa? Ẹ bọ́n bá gbé ọkùnrin.
Kan náà fẹ́ wọn lọ́ba ńlá lọ́dọ̀ yìí. Ẹ mọ́kọ ẹ wà ní ọmọ kan lọ sí synagogue nígbà kan.
Màámi, ẹ má tẹ ẹja, ẹ má jà sọ̀rọ̀ àwọn fámì, ẹ má ẹja sọ̀rọ̀ mi. Bọ̀dá Àdìsá, kí lẹ fẹ́ fi kún? Kí lẹ ẹjọ́ náà, kí lẹ fẹ́ fi kún ká ẹ gbé ọkùnrin sílẹ̀? Kọkùnrin tatọrin, kóbìnrin tatọrin, ẹnìkan ní láti lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Kí bọ̀dá Àdìsá jáde láàrin ọkùnrin, kẹ́ ẹ wá gbégbé ẹ̀wù dání, ọkọ dandan sí oníbẹ̀ lẹ́nu, ọkọ tí ò ṣeé fi proud. Ẹ fẹ́ máa gbé ọkùnrin tó lọ kó bóbìnrin ilé, ẹ fẹ́ gbé bá ọkùnrin tó ń gbọ́, tó ń carry responsibilities àwọn ọmọ ẹ̀. Ẹ́ bọ̀dá Àdìsá, agree kálẹ̀ ní ọkọ yín kọ́ audio house tí ò ṣe ń fi wọn bàyé rí, audio house millionaire audio ni. Bọ̀dá Àdìsá, ilé pẹ̀tẹ̀sí alájà mẹ́ta nílùú Canada, seven bed nsàlẹ̀, seven bed láàrin, seven bed lókè. Kí lẹ fẹ́ fi kún? No, kí lẹ fẹ́ fi kún ní Canada? Ẹ lọ confirm, ẹ lọ gbélé wa yẹn, ká ẹ lọ gbé wọ́ọ̀tì ẹ̀ síta. Ẹ mọ̀ pé pàǹtí ẹ̀ wà níyìn, ẹ̀yin rádaràdaràdà ń sìn. Ṣé gbogbo àwọn assistant ẹ̀yìn handcuff tẹ̀ ń dì mọ́wọ́ yẹn, ṣáwọn assistant handcuff tẹ̀ dì mọ́wọ́ yẹn lẹ́rù pọ̀ fi ń ṣe èsì èsì làwa ń lọ tí o wọ́n bá yẹ pé àwọn náà fẹ́ onílẹ̀kẹ̀ kan máa kó lẹ̀kẹ̀ sọ́wọ́ bíi jìgbìnjì assistant handcuff tẹ̀ ń lò yẹn ni. Àwa gun ò bá ti ní lóríṣiríṣi, ó yẹ àti lọ rẹpẹtẹ. Ẹ kó rí burúkú wá bí lọ tọ̀ sí àbọ̀kọ́ ẹ̀ tó wọṣọ tí ò bá mú yẹn. Ọyìn tẹ́ ẹ máa wọ, ọkọ yín máa wọṣọ ọkọ tẹ́ ẹ pè lọ́kàn tó máa wọṣọ aláṣọ tẹ́ ẹ bá rán sí, tẹ́ ẹ fi ṣe manicure. Ńgbà táwọn aláṣọ bá gbàṣọ wá, tẹ́ ẹ máa lẹ́yìn ṣe tailor, another person ló máa ránṣọ. Are you tailor? Are you designing? What are you designing? Are you tailor? Are you designer? Tailor for rufe, no designer. Company for rufe, no designer. Show me your tailors designer tó ń ṣiṣẹ́.
Office for Rufe, empty empty barrel making a loudest noise. Àbá ń gbé, àbá ti ń gbé ga ẹ̀, kí náà ti ń pè, má ti ń gbé drum lọ ní ìsìn, drum tí ò sí nǹkan kan, tí ò sí omi ń bẹ̀, tí ò sàgbà àgbà òfìfo, á máa pariwo ní gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n àti ilẹ̀ wa wò wá gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ló wà máa pariwo lọ. Wọn ló búkú olòṣì, àwọn àṣàn wèrè, àwọn rádaràdarà dáńsì, àwọn wèrè dédé, àwọn tó jẹ́ pé wọn ò lọ́mọ tó máa fi yangàn. Bẹ́ẹ̀ bá lọ́mọ tẹ́ ẹ máa fi yangàn ní ẹ̀kọ́ rí burúkú wá sórí social media, ẹ̀kọ́ rí burúkú orí social media. Mi wà náà tẹ́ ẹ máa dẹ́rùbà, kò sẹ́ni lè dẹ́rùbà mi bí. Tí n bá ní mi ò bá ẹ̀yin kan, bá ní mi ò bẹ́ sọ̀rọ̀, mi ì bẹ́ sọ̀rọ̀ ní kó ṣì wà bí wọ́n sí. Ẹ̀yin tí mi bá sọ̀rọ̀, ẹ kó ṣì síwájú, torí mi ò mọ ohun tí máa, torí mi mọ ohun tí mo fẹ́ sọ lórí topic tí yín. Kí ló pa wá pọ̀? Kò sí ohun tó pa wá pọ̀. Ẹ kó rí burúkú wá gbígbà ẹ wọ́ bí ẹwọ́ sọ ẹ pọ̀ sókè rájà. Ẹ jẹ́ ìrọ̀ kan straight. Ẹ jẹ́ kí n bẹ́ẹ̀ ni èmi àtẹni tá a jọ fèsì ara wa, ẹ já fèsì ara wa. Ẹ ṣe ń kọ̀ọ̀kan kẹ́ ẹ gbé yín wèrè sàn olórí burúkú ara yín. Mo ti ẹ̀rí kan tó ní ẹni tẹ́ ẹ pè lábúrò yín, ẹni tẹ́ ẹ pè lábúrò ẹ pípẹ́ sórí social media kò ní dá. Ìwọ tó sọ̀rọ̀ yẹn, ò ní jèrè. Tó bá ń pín ọmọ, tó bá ń jèrè lórí ọ, ò ní jèrè. Olórí burúkú gbogbo yín, ibẹ̀ ni gbogbo yín wà nígbà tó bẹ̀rẹ̀ sí ní máa ṣe ṣó oríṣiríṣi fún ọmọ mi, tó ń ṣe ṣó, tó ń lu ṣẹ́rẹ́ lórí àwọn ọmọ mi, tó ná ọmọ mi, tó ní tó lọ́ta mi ò ní jèrè ọmọ. Ibẹ̀ ni gbogbo yín wà. Ọlọ́run ò ní bá mi pínre fún gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dá ọ̀rọ̀ tó wà lẹ̀, tẹ́ ẹ bá ti mọ̀ ọ̀dá, gbogbo yín báyìí ẹ máa fojú sunkún ọmọ ni. Gbogbo yín pátá ẹ máa fojú sun. Ẹ rò pé mi ò bá yín ṣe lére. Mo èmi gan tán bá ní màá bá wọn tá tán délẹ̀, mo máa bá yín ta tán ni. Èmi ò ní dárúkọ, kò ní dá fún yàrá ìyá gbogbo yín. Ẹ ń ṣí èrè. Ta ló ń sá? Mo lè sàfẹ́ nìkankan nù yín. Mo ní mi ò ẹni tí màá bá sọ̀rọ̀, ẹ wọ́ síwájú. Báwo lẹ ṣe láìkì àbòsí? Àbòsí ṣe báyé olórí burúkú yín jẹ́ báyìí. Ẹ ṣe ní ọ̀rọ̀ gidi, ẹ ṣe ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ ṣe ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ ṣe yàkálẹ̀ dà báyìí. Etí ń dun gbogbo yín ni. Mo ti ẹ̀rọ lórí burúkú kan tẹnu ẹ̀fẹ̀, ẹnu ẹ̀fẹ̀ jára lọ. Ìjọ ti ń ṣorí burúkú oní depression tó ti ń ṣorí burúkú ẹ lórí social media, ó rẹ ni ló ti fẹ́ kú. Ńgbà tán rẹ ni máa bá wọn tún ṣe speaker mọ́. Olòṣì, ó fọjọ́ orí ẹ̀, ìwọ ṣọjọ́ orí ẹ̀, ò ń ṣorí burúkú. Ìmọ̀dẹ̀ tí ń bá ẹ ṣíà, gbogbo ṣíà tẹ̀ ń ṣíà, ẹ̀yin mélòó ló ń wò yín? Ẹ ní kọjá ojú kan náà, ẹ máa sọ̀rọ̀, wọn ò ní gbúrò yín. Gbogbo ẹni tó bá ti fi àbòsí, tó bá ti fi ń ṣe any program lórí social media yìí, mo fi Ọlọ́run búra, wọn ò ní gbúrò yín. Ẹ máa máa ṣe ẹ̀ nílé bá àdàbí táwọn èèyàn bá ṣẹ̀yìn. Ọmọkọ́mọ, ọmọ rádaràdarà dáǹsìn. Nígbà tí mo sọ, èmi sọ fún ẹ severally náà, ó gbọ́ ni. Èmi àwa jókòó síbi orí burúkú wèrè tó ń ṣe yẹn. Ṣébi tẹ́mi máa jókòó sí nìyẹn? Màá máa jókòó, màá máa bẹ, màá máa jókòó. Bó o bá rí i, má máa sọ̀rọ̀ jù. Ah ah. Kábíyèsí Ọlọ́run ni máa ń ṣe. Kábíyèsí Ọlọ́run lọ́wọ́ most of my kìíní, kábíyèsí Ọlọ́run. Torí wàá sọ̀rọ̀ mi ìbá ẹ̀rọ Ọlọ́run á bà mí. Bó o bá mú rọ́lẹ̀ báyìí, máa ní mú un lẹ̀ mí nílé kọ́, mú un lẹ̀ ni máa fi kábíyèsí Ọlọ́run máa fi sí. Ọmọ òṣì, ọmọ rádaràda, ọmọ tí ò téèyàn ò jí rí. Mo regret ọjọ́ tí mo mú ẹ láyé mi. Mo regret ẹ láyé mi. Ojoojúmọ́ ni mo regret ẹ. Ìwọ lè gbé ẹnu wá sórí social media, wá bú mi, kó bú àwọn ọmọ mi, kó bú ọkọ mi, kó dẹ̀ ó dẹ̀ ń wá, ó dẹ̀ ń wá, ó dẹ̀ ń wá, ó wá di ọlọ́pàá kò lè mú wa ọdún lóde. Èmi ló ń sọ ọlọ́pàá kò lè mú wa sí ọdún lónìí. Wo máa fojú ẹ rí àtàlàtà bá bá àlàrúbá. Èmi ò ní fi ẹ́ lọ́rùn lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀, ẹ má dákẹ́ omi ìgbẹ̀yìn pé kẹ́ ẹ dákẹ́ o. Tẹ́ ẹ bá dákẹ́, ẹ ní jèrè. Èmi máa sá fún yín, mi ò ní sá fún yín. Èmi máa sá fún yín láti bo síbi. Bọ́ síta kó tún wá luṣẹ́ rẹ. Tó o bá ti luṣẹ́ rẹ, máa luṣẹ́ rẹ yẹn. Èmi á sọ fún ẹ pé ọmọ Jésù lèmi, máa dúró tì ẹ gan. Tó o bá sunkún, kó lọ́ọ́ máa lè ní mí. Tí mi ò bá gbà kan sọnù lọ́wọ́ ẹ̀, kó lọ́ọ́ máa lè ní mí. Èmi wà nú ẹni tẹ́ máa dẹ́rù bà. Èmi wà nú ẹni tẹ́ máa dẹ́rù bà. Kò ń sórí ilẹ̀ yìí mọ́, kò tí ì sórí ìkànnì tá a wà yìí mọ́. Bẹ́ẹ̀ bá gbé wèrè, wèrè máa ṣèyà láyà gbogbo yín pátá.
Ọmọ ẹgẹrẹgẹ, ọmọ èṣì, ẹ wá ń sọ̀rọ̀, ẹ fẹ́ máa fọkọ tèmi, ẹ fẹ́ máa fi compare ọkọ. Ṣọ́kọ nìyẹn ni, ṣọ́kọ nìyẹn ni, ṣọ́kọ nìyẹn ni. Kí ló fi yàtọ̀? Kí ló fi yàtọ̀ sáwọn oníbàárà bá bí àlà ọkùnrin tó ti fàárọ̀ ọjọ́ ẹ̀ ṣeré láti ọjọ́ alẹ́? At least má máa wò éèjì ẹ̀, ó ṣàṣì, ó máa ṣì á fẹ́ súnmọ́ 45 kó tó má rí, kó tó lọ fẹ́ni tó fẹ́yìn. Ó fàárọ̀ ṣeré ni, ó fàárọ̀ ṣeré ni. Abẹ́ ẹ̀ mọ ewì tá a máa ń kàn sí wọ́n ní má fòwúrọ̀ ẹ̀ ṣiṣẹ́. Ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, atẹramọ́ṣẹ́ ẹni. Olóbùkún ò tẹramọ́ṣẹ́ láti kékeré. Olòṣì ẹni fọjọ́ orí tó lọ jókòó tóbìnrin, ó da ìyàwó àti àwọn ọmọ lẹ̀, ó gbogbo àwọn ọmọ ó dà wọ́n lẹ̀, ó wá lọ ṣe ọmọ ọ̀dọ̀. Wọ́n wá kọ́ àwọn ọmọ ẹ̀, wọ́n kó wọn sẹ́yìn ẹ̀kọ́ ọmọ yẹn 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 ẹ̀ ẹ̀ máa bímọ báyìí, ọmọ mi kọ́. Ta ló ń bá yín bẹ̀bẹ̀ orí burúkú? Ọlọ́run má jẹ́ kọ́ ọmọ mi ṣerú obìnrin. Ọmọ mi á ṣerúbìnrin, ọmọ mi á ṣerúbìnrin. Bàbá ẹ̀ ò ṣerú mi, bàbá ẹ̀ ló lórí ilé. Ó ti di dandan kọ́ ọmọ mi ṣorí. Ọmọ mi ọkùnrin máa ṣorí, ó máa ṣe olórí ilé ẹ̀. Ọmọ mi obìnrin tí mo bá bí, ọkọ ẹ̀ ló máa ṣe olórí ilé, torí mi ò ṣorí bàbá wọn. Bàbá wọn ni Ọlọ́run bá mi fi ṣe olórí, Ọlọ́run dẹ̀ fi ṣe olórí. Wọ́n máa ń sọ ẹnu ọkọ ẹ̀ ò ká, ẹnu ọkọ tèmi ò ká mi. Èmi sínwìn, èmi jóye dìgbòlugi bí ẹni tá ẹ̀ ń support. Ẹ lọ gbé list sílẹ̀, kẹ́ ẹ wo iye ẹni tí dìgbòlugi ti bá jà, kẹ́ ẹ wo iye ẹni tí gbogbo ẹni tẹ́ ẹ fẹ́ kúlé lórí tó ti bá jà. Orí yín burú bí eégún tó ń léwèrè, abẹ́ ń ṣí èrè ni. Àwọn ta lẹ̀ ń bá wí bìbà? Ta ló ń bá yín sọ̀rọ̀? Mo gbẹ́nu yín wá bí ni. Ẹni tí n bá kanlẹ̀kùn lé ẹ̀, tí n bá béèrè ọmọ ẹ̀ ní kó wá fún mi. Àbẹ̀ni tẹ́ iṣẹ́ bá pè mí àti ẹ̀pọ̀, ẹni tọ́rọ̀ bá pè mí àti ẹ̀pọ̀, tọ́rọ̀ ò bá pè mí àti ẹ̀pọ̀, tó bá ń ṣe mo fẹ́ gbèjà lágbájá wọ́ síbí, ẹkún ló fẹ́ sun, ẹ máa sun ẹkún yín lọ. Ojoojúmọ́ lẹ́kún alábòsí máa sún lọ, sún sí korobá. Mo fẹ́ fi wẹ̀, mo fẹ́ fi mu, wàláì mo fẹ́ fi ṣanra. Ẹkún alábòsí tẹ́ ẹ wá sun, àwọn alábòsí alápòpa, àwọn oníranù, àwọn èèyàn rádaràda rédèrèdè, àwọn tí ò ṣe é rí, tí ò ṣe é kàn. Ta ló ń bá yín ṣe? Ta ló fẹ́ bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan ṣe? Bẹ́ẹ̀ ṣe wà yẹn, tí Jésù máa fi dé, mi ò lè bá kan nu yín ṣe. Mi ò lè rí kankan bá ṣe nu yín. Tí n bá rí yín gan, máa sáré lọ tilẹ̀kùn, máa tilẹ̀kùn mọ́ rí. Ẹni téèyàn ń jírí ni yín. Ẹ̀yin èèyàn rádaràda, ẹni ẹ̀ka, ẹ̀yin ìka ẹ̀dá. Tó bá ń pe ìka, tó bá ti ní, tó bá ń pe ìka, ẹ̀yin lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá ń ṣe ìka, olórí burúkú kan, wọ́n ń sọ yí pé ẹni tí wọ́n pè láàbùrú ẹ, ṣé yẹ kó máa ṣe bẹ́ẹ̀? Etí ń dùn yín, etí yín di. Wọ́n gbàgì oníṣòmọ́ yín létí. Nígbà tó gbàgì oníṣòmọ́ yín létí, wọ́n gbà mọ́ yín létí, ẹ ríran. Wọ́n gbàgì oníṣòmọ́ yín létí, ẹ ríran. Ẹ etí ń dùn yín níbi tó ti ń ṣépè, tó ti ṣépè oríṣiríṣi, tó ń ṣépè fún àwọn ọmọ mi. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Tẹ́ ẹ bá bẹ̀rù àdá, ẹ má bẹ̀rù bọ̀n. Ó yẹ ká ẹ bẹ̀rù, ó yẹ ká ẹ níbẹ̀rù, ó yẹ kí gbogbo yín níbẹ̀rù, kẹ́ jókòó. Ẹ rántí àná ni, ẹ̀yin ò rántí ni. Tẹ́ ẹ tó bá jẹ́ pé ẹ já ewé ìgbàgbé, ẹ já ewé ìgbàgbé dání. Ẹ̀yin èèyàn rádaràda rédèrèdè. Àwọn ta ló ń bá yín ṣe? Ta ló fẹ́ bá yín ṣe? Ta ló ń súnmọ́ yín? Ta ló ń súnmọ́ yín? Ìgbé ayé mi tí mo tẹ̀wọ́ báyìí, ó jẹ́ ẹ̀rù ayé, ẹ̀rù èèyàn bà mí láyé, ẹ̀rù èèyàn bà mí. Ta ló ń bá yín ṣe? Ẹ̀yin oníwèrèwèrè wékewèke yìí, ta ló ń bá yín ṣe? Ta ló ń bó ní wékewèke ẹ̀dá ṣe? Ta ló ń bá ka ẹ̀dá ṣe? Àjàlá tá náà ṣebí wọn náà ní gbogbo ohun tó fayé ẹ ṣe, gbogbo nǹkan tí gbogbo yín fayé yín ṣe báyìí, lágbára Ọlọ́run, ẹ máa kẹsàn-án lórí àwọn ọmọ yín. Ohun tèmi bá ṣe, máa kẹsàn-án lórí àwọn ọmọ mi. Ẹ̀yin ìka dédé yìí, alábòsí, alábòpa, àwọn ìka. Èmi ò fura, tí n bá fura ni èmi Ọbalẹ̀ Elizabeth, èmi Latifatu. Kéèyàn ẹ lọ bèrè sórí mi láti school mi, wọ́n á sọ fún yín. Even àwọn mate mi gan, ẹ lọ, mo sì rí mate mi ọkùnrin tó ń sọ pé àwọn ò believe pé mo lè má rí.
Mi ò ń báyàn ṣe, mi ò ń súnmọ́yàn, jẹ́jẹ́ mi máa ń lọ ni. Má fi àyè yẹn lẹ̀ gan. Ṣèbí kọ́ máa sọ pé olúwo ò súnmọ́, olúwo ò ṣe ni àdẹ̀wá ṣe wá di kínní. Ẹnìkan lẹ máa ráṣọ bá tẹ̀ wá mú olórí burúkú, ọmọ rádaràdà, ọmọ èpè, ọmọ tépè ń jà tí gbogbo èèyàn ń fún lépè lójoojúmọ́. Irú ọmọ bẹ́ẹ̀ náà lèèyàn fi òun náà ni màá súnmọ́. Orí yín burú dànù, ẹ̀yin á ṣí èrè burúkú. Aṣọ tí mo dùn yín ó jàre, 145 ni, 145 ni. Ẹ rí, 145 ni, 145,000. Gíní ńlá ni àwọn gíní ńlá yẹn ni ẹ ti rí, 145 ni, 145 ni. Èmi máa sáfẹ́ nìkankan nù ni wọ́n fẹ́ fọkọ mi wé. Ẹ máa fọkọ mi 145,000. Ẹ fẹ́ fọkọ tèmi máa wé gbẹ̀wù dání ọkùnrin. Ẹ fẹ́ fọ ẹni tó jẹ́ pátá obìnrin ló ń wọ̀, ẹ fẹ́ fi wé mi, ẹ fẹ́ fi wé bọ̀dá Àdìsá, bọ̀dá Àdìsá tó dúró re. Tó o bá nírú ọkọ mi yẹn nínú family, wàá máa ṣọpẹ́ nínú ẹ̀, máa dùn, máa gbàdúrà ni. Màá wá gbé ọkọ mi, ẹ máa fi ọkọ mi, ẹ fi ọkọ tèmi, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ gbẹ̀wù dání dọ̀dọ̀ sí ọkùnrin oníbẹ̀ lẹ́nu, ẹni tí ò dá yé ẹ ṣe at over 45, ó ṣe lọ kó dé abẹ́ obìnrin, ó wá ń lọ ṣọmọ ọ̀dọ̀ obìnrin, ó ń gbà pàdánù kiri. Wọ́n fi ṣe controller, máa bá wa kawó. Ọlọ́run má jẹ́ ń ṣorí burúkú. Ọmọ mi ò ní lè kawó tiẹ̀, ọkùnrin ló máa lọ kawó obìnrin. Irú obìnrin bíi Jàgùnmẹ́ ni máa pàdé láyé mi. Irú obìnrin bíi ti Jàgùnmẹ́ mo fẹ́ pàdé. Ìwọ ń gbàdúrà kó o pàdé Jàgùnmẹ́. O fẹ́ rẹ̀ ní ìpàdé obìnrin bíi ti ẹlẹ́gbẹ̀ẹ́ mi tó náà báyìí náà mọ̀ bẹ́ẹ̀ tó máa yé yí wọ́n mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe mọ́mọ́ tí gba ayé mi mọ́mọ́ mọ́mọ́ wo mo ní kí lóbùkún gbẹ̀wù dání, gbẹ̀wù dání. Wèrè ti gba skirt, ó ti gba pátá, wọ́n ti gbé lé lórí olòṣì. Wọ́n ti gbé, wọ́n tún gbé abọ́, wọ́n tún gbé ẹ̀yìn kíní owó, wọ́n gbé gbá owó lé ẹ lórí, wọ́n ló tún pọ̀wó. Olóbùkún, olòṣì, ọkùnrin tí ò ṣe fojú rí, oníradàradà. Ẹ ṣe ṣòfò kọ mi o, kò ní dáa fún yín. Ẹ̀yin sọ fẹ́mi pé máa ṣe ṣòfò kọ mi. Ẹ ṣe léraléra. Tí n bá sá fún yín, kẹ́ lọ́ máa lè ní mí. Máa dúró tì yín, máa dúró tì yín ni. Ọkọ tèmi náà pẹ́ lè fi pa wàláì, máa wọ́ túrútú, kò ní jẹ́ nǹkan. Abẹ́ ń ṣí èrè. Èmi máa sá fún yín bo láti bo sí bo. Ta ló lọ kọ òṣì? Ta ló lọ kọ ọ̀ránù? Ta ló lọ kọ ọ̀dẹ̀? Ta ló ní dọ̀ǹdọ̀ sí? Ta ló ní bọ̀dẹ̀ oníbẹ̀lẹ́nu ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ń sìn? Ṣọ́kọ nìyẹn ni, ṣọ́kọ nìyẹn ni àbí gbẹ̀wù dání? Ta ló ní gbẹ̀wù dání? Ọkùnrin tí ò tó, tí ò taṣẹ ilé ẹ̀ pa amúkáwọn ní ṣọ́kọ ẹ̀ bá sọ̀rọ̀. Ọkọ mi, tọkọ mi bá máa bá ọkọ tèmi bẹ̀ mi sọ̀rọ̀, ó bá mi sọ̀rọ̀, mo gbọ́. Ó bá mi sọ̀rọ̀, mo gbọ́. Nígbà tó lórí burúkú yín tẹ̀ ń ṣe bí ọlọ́ba, tẹ́ ẹ dúró, tẹ́ ẹ rò pé àwọn talẹ̀ fẹ́ bá ṣe kò ní ìyá yín, ìyá yín, kíyà yín kó jínú kòtò lọ́wọ́ tẹ̀ wá yìí. Ẹ fẹ́ kú sí mi lọ́wọ́. Ta ló lọ kọ arìndìn? Ṣọ́kọ nìyẹn ni? Ọkọ tó ń dáṣọ sí lọ́rùn, ọkọ tó ń dáṣọ sí lọ́rùn. Tí n bá ọkọ já ọjà ọkùnrin bí ọkọ mi ló kọ́ àkọ́kọ́ ṣẹ̀ mí lọ́wọ́. Ìyẹn ni ọkọ tó tó ilé tó tó tí o. Tí n bá print statement of account mi, máa gbé síta ká ẹ máa rí, ẹ máa rí ọkọ mi bí Akeem Ọbańlá, Akeem Ọbańlá. Mo wà London, mo tún ńgbà tí mo gbé lọ sọ, mo fẹ́ ẹni tí mo ra àwọn aṣọ tó ta àwọn aṣọ ẹ̀ fún ẹ lọ bí léèrè, á sọ fún yín pé orúkọ ọkọ mi ló fi sanwó. Ọkọ mi Akeem Adé Ọbańlá ni. Bí mo ṣe darúgbó, ó ń tọ́jú mi. Olórí burúkú lọ jókòó sọ́ọ̀dì owó obìnrin, olóṣì. Ó lọ calculate owó ẹ, wọ́n máa ra ta sílé, àlòmí ńlé, àní ṣíà, àní búrẹ́dì, àní tíì. Olóṣì ń lọ calculate ẹ̀. Ọkùnrin rádaràda, ọkùnrin rádaràda, ọ̀dẹ̀, bọ́dọ̀ ọ̀dẹ̀, ẹlẹ́nu dọ̀yọ̀dọ̀yọ̀, ẹlẹ́nu rọrùn, ẹlẹ́nu dẹ̀lẹ̀, òpònú àgbà. Ó ti ponú. Tó o bá ponú ni wà bọ́ọ̀tà báyìí tí fẹ́ máa táyé yìí ṣe nínú gbé yìí bí ẹbẹ̀ ayé tí mo rẹ́ yìí nílé ìtẹ̀wé tí mọ́mọ́ tẹ̀ tí yìí mímí tètè mi báyìí. Ọ̀dẹ̀, arìndìn, amukumẹ́kọ. Ṣọkọ nìyẹn ni? Ọkọ nìyẹn ni? Ọkọ nìyẹn ni àbí tẹ́ńtẹ́? Bígbà tá à ń gbá tẹ́ńtẹ́, bígbà tá à ń gbá tẹ́ńtẹ́. Ṣọkọ nìyẹn ni? Olóbùkú, olòṣì bọ́sà. Ṣé ó polówó aṣọ ìyá àbò polówó aṣọ yìí? Ó polówó aṣọ ìyá àbò polówó aṣọ yìí? Ọdún wo la láṣọ yìí?
Ọdún wo la lò? Ó ti tó 13 years tá a ti lọ aṣọ. Ẹ wo, kì í ṣe tẹnu, aṣọ tán ti rán ni, aṣọ tán ti rán ni, aṣọ ìwọ̀n ti àbẹ́ẹ̀ rí pé wọ́n ti rán ìró ni. Ṣé ẹ rí? Ẹ rí? Ṣé ẹ rí? 13 years ni. Alhaji Sule Abiola, Alhaji Sule Abiola, àbúrò Abiola kankan náà, Abiola jẹ́ Abiola Ajuntu ẹ̀fù, àbúrò ẹ̀ Alhaji Sule MK ẹ̀ ṣáàmù Alhaji Sule, Alhaji Sule yẹn, Àìsà Investments, ọmọ ẹ̀ ló a fi ṣèyàwó fún Lámìdé, òun la fi ṣe wedding yẹn. Ìyá tó rera, àbúrò mọ́mì yẹn, London ló ń gbé. Òun àti mọ́mì mi, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. A lọ ṣe wedding yẹn ní inú Agídìngbì, inú Agídìngbì láti lọ ṣe wedding yẹn. Ó ní aṣọ yìí ni ìgbà tábúrò mi jó gan, mo ní mi ò get aṣọ yẹn, mi ò get aṣọ yẹn. Aṣọ yìí ni wọ́n gbé jáde, aṣọ tá a ti lò over 13 years ago ló ṣe ń polówó ẹ̀. Olóbùkún, olòṣì, onípàǹdà, onídọ̀tí, onídọ̀tí. Ìwọ ń sọ bí ìgbà wo kó lè mọ̀ bùbá ẹ̀ rè tàbúrò mi rè tó bá wàláì tó máì kó lọ. Tó bá di Monday, màá tún àbí kí n kó lọ́lé, kí n fi wọ̀nyí lọ́la Sunday. Ó ní àbúrò mi rè, èmi máa mú tèmi náà jáde. Ṣé ẹ rí? Máa fi wọ̀nyí mọ́ mi náà ní gbogbo wa la ní, ọkọ mi ní, kódà máa wá tí Ọlọ́run ó máa wà lé, máa wá tọkọ mi náà síta. Àjọ táwa ti lò 15 13 years ago, olóbùkún, ó ṣe ń polówó orú eléyìí, ó ṣe ń polówó, ó ṣe ń polówó, ṣe ń polówó pàǹtì. Ìwọ bá dé, wa máa pàǹtì, wa máa polówó pàǹtì fáwọn èèyàn. Orí ẹ bàjẹ́. Ọba má wà fún mi, ọba má wà fún mi, kó wà lórí ọwọ́ ẹ jẹ́jẹ́. Ìwọ ọmọ rádaràda yìí, orí ẹ bàjẹ́ dànù. Èmi máa sá fún yín, èmi ò dẹ̀ sá fún yín, wàláì mi ní sá fún yín. Ohun tẹ́ ẹ ṣe fún mi ní fi lọ́rùn lẹ̀.